Ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwa náà máa ń fojú yẹn wo ara wa wípé ibo lọ́lọ́run rán wa sí, àti pé kí ni nǹkan tọ́lọ́run gbélé àwa lọ́wọ́, torí pé ẹni tá à ń sọ yẹn, Pọ́ọ̀lù là ń sọ yẹn, a ti sọ nípa iṣẹ́ tọ́lọ́run gbélé òun lọ́wọ́. Báwo làwa náà ó ṣe mọ iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní mìíràn tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí wípé gbogbo ìgbà tí a bá ti pinnu láti ṣe ìkọ́ni ọ̀rọ̀ yín, ẹ máa ń la ọ̀rọ̀ yín yé wa, ẹ máa ń ṣí wa lójú. A gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣí wa ní òye, Olúwa, jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ká lè rí nǹkan tó wà nínú ọkàn àyà yín gangan fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ìyẹn ni àlàyé láti inú ìwé Galatia. Kí ni ìdí ẹ̀ tá a fi sọ wípé ìwé Galatia, tá a fi mú àlàyé yìí jáde láti inú ìwé Galatia? Ó ní wípé ìwé Galatia ó jẹ́ lẹ́tà kan tí Pọ́ọ̀lù kọ sí àwọn ìjọ, àwọn oríṣiríṣi àwọn ìjọ tó wà ní Galatia ńgbà yẹn, tó ní í ṣe pẹ̀lú wípé ó ń kì wọ́n nílọ̀ nípa ìyàtọ̀ tó wà láàárín iṣẹ́ òfin àti ìgbàgbọ́ nínú Kristi. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé torí ìtara tí a ní láti jẹ́ káwọn èèyàn hùwà rere, kán hùwà tó dára, a máa ń fẹ́ kó méjèèjì papọ̀ ńgbà míì, tó sì jẹ́ wípé kì í ṣe nǹkan kan náà. Torí pé tó bá yẹ pé nítorí ìwà rere òun ni a ó ṣe àdí ẹni tó Ọlọ́run yọ́nú sí, tàbí ni Ọlọ́run ó ṣe tẹ́wọ́ gbà wá ni, ẹ̀yẹn kò nílò kí Jésù Kristi òkúkú wá kú. Nítorí náà ikú ẹ̀ ò ní nítumọ̀, àtàjíǹde rẹ̀ àti gbogbo nǹkan tó ṣe nínú iṣẹ́ ìgbàlà àti iṣẹ́ ìràpadà yẹn kò ní ní ìtumọ̀ tó bá jẹ́ wípé tá bá ti hùwà rere bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó tẹ̀wọ́ gbà wá. Rárá, kò rí bẹ́ẹ̀. Nítorí náà ìdí ẹ̀ tí Pọ́ọ̀lù tó fi kọ ìwé Galatia yìí, ó ní láti lè fìyàtọ̀ sáàrin méjèèjì, láti lè jẹ́ kí òye ìgbàgbọ́ tó wà nínú Kristi kó yé wọn, àti wípé láti lè kì wọ́n nílọ̀ nípa àwọn tó jẹ́ wípé wọ́n mú ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ èké wá sọ́dọ̀ wọn, tí wọ́n ń fi ẹ̀kọ́ òdì gbá wọn lọ. Ìdí ẹ̀ tó fi kọ̀wé yẹn nìyẹn. Tó ń ṣe pé bóyá ìwé yẹn ni ó ṣe pé ó gùn lọ títí tó á fi fi odidi ọdún kan ṣe, kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tá à ń ṣe ni wípé ọjọ́ 7 tàbí 6 tó bá gbẹ̀yìn oṣù kọ̀ọ̀kan, òun ni à ń lò láti mú àwọn kókó jáde nínú ẹ̀kọ́ náà. Nítorí náà, nítorí pé a fẹ́ mú oríṣiríṣi kókó jáde nínú ìwé yẹn, ó ṣe pàtàkì kí a kà ní ẹsẹẹsẹ. Ìdí ẹ̀ nìyẹn tá a fi pe àkórí ẹ̀kọ́ yìí ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ là ń mẹ́nu bà ní ẹsẹ̀ kọ̀ọ̀kan bá a bá ṣe ń tẹ̀síwájú. Ní oṣù tó kọjá, a parí ẹ̀kọ́ 51, ẹ̀kọ́ 51, òun ni a parí ní oṣù tó kọjá. Ní oṣù yìí, a ó bẹ̀rẹ̀ láti inú ẹ̀kọ́ 52, yẹn ní ẹ̀kọ́ 52 lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí. Ẹsẹ̀ Bíbélì tá a dé òun náà ní ìwé Galatia, ìwé Galatia orí 2, ìwé Galatia orí 2, a ó kà láti ẹsẹ̀ ìkeje sí ìkẹsàn-án. Ó ní pé ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, nígbà tí wọ́n rí i wípé a ti fi ìhìnrere ti àwọn aláìkọlà lé mi lọ́wọ́ bí a ti fi ìhìnrere ti àwọn onílà lé Pétérù lọ́wọ́, nítorí ẹni tí ó ń ṣiṣẹ́ nínú Pétérù sí iṣẹ́ àpọ́sítélì ti ìkọlà, òun kan náà ni ó ń ṣiṣẹ́ nínú mi fún àwọn kèfèrí pẹ̀lú. Àti nígbà tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù, àwọn ẹni tí ó dàbí ọ̀wọ̀n, wòye oore ọ̀fẹ́ tí a fi fún mi, wọ́n sì fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀ fún èmi àti Bánábà pé kí àwa kí ó máa lọ sọ́dọ̀ àwọn kèfèrí àti sọ́dọ̀ àwọn onílà. Lẹ́yìn ìgbà tí wọ́n kọ nǹkan yìí àti pé nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ọ̀nà méjì tẹ́ máa ń sábà pín àwọn ènìyàn sí, òun náà ni ìkọlà àti àwọn aláìkọlà. Ìkọlà náà ni wọ́n ń pè ní àwọn onílà, ìyẹn ni pé àwọn tí wọ́n kọlà fún nígbà tí wọ́n bí wọn lọ́jọ́ kẹjọ, nítorí pé ó wà nínú májẹ̀mú tọ́lọ́run bá Ábúráhámù dá. Nítorí náà gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ wá láti inú ìran rẹ̀, gbogbo wọn ni wọ́n máa ń kọlà fún, nítorí pé tá bá kà á láti inú Genesis ni Ọlọ́run ti sọ fún Ábúráhámù yìí pé nǹkan tí ó jẹ́ bí àmì májẹ̀mú láàárín òun àti Ábúráhámù Títí dé gbogbo àwọn ìrandíran rẹ̀ nìyẹn. Nítorí náà gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n máa ń kọlà fún. Nǹkan tí wọ́n sì fi ń mọ̀ gẹ́gẹ́ bíi wípé wọ́n jẹ́ ẹni tí ó jẹ́ alábàápín nínú májẹ̀mú tí Ọlọ́run bá Ábúráhámù dá nìyẹn. Wípé wọ́n á sọ pé ṣé o jẹ́ ìkọlà tàbí o jẹ́ àìkọlà. Tó bá jẹ́ pé ìkọlà ni ẹ́, ìyẹn ni pé ọmọ Ísírẹ́lì ni ẹ́, ìyẹn ni pé o jẹ́ alábàápín inú májẹ̀mú tí Ọlọ́run bá Ábúráhámù bàbá wọn dá. Nítorí náà àwọn èèyàn, ṣùgbọ́n kàn sí àwọn ọmọ Ísírẹ́lì nìkan ló wà láyé ńgbà yẹn. Oríṣiríṣi àwọn èèyàn náà pọ̀ jáǹtìrẹrẹ káàkiri gbogbo àwọn ìlú, orílẹ̀-èdè, ìgbèríko káàkiri, tó jẹ́ wípé wọn ò ní àṣà yẹn, tó jẹ́ wípé nítorí pé wọn ò sí lábẹ́ májẹ̀mú tí Ọlọ́run bá Ábúráhámù dá. Ábúráhámù kò ń ṣe ọ̀dọ̀ Ábúráhámù ní gbogbo wọn ti ṣẹ̀ wá. Nítorí náà àti àwọn ọmọ Ísírẹ́lì tẹ́ máa fẹ́ wo ara wọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó ní ìbáṣepọ̀ kan pẹ̀lú Ọlọ́run tó yàtọ̀ sí ti gbogbo àgbáyé, nǹkan tí wọ́n máa ń tọ́ka sí náà ní ìkọlà gẹ́gẹ́ bí àmì wípé àwọn àmì páwọn yàtọ̀ ní, àmì pé nǹkan kan tó dáyàn yàtọ̀ ní. Ẹ rí i pé bí àti wọn bá kọlà síyàn lójú náà ní ilẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ sọ wípé ìlú báyìí báyìí ló ti wá, a ó rí i pé láyé àtijọ́ wọ́n á kọlà ìlú yẹn, wọ́n á kọlà sí yẹn sí ẹni yẹn lójú, tàbí wọ́n kọlà ìdílé yẹn ni o sí ẹni yẹn lójú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà àmì ìdánimọ̀ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìkọlà jẹ́, ó jẹ́ àmì ìdánimọ̀ èkíní. Èkejì, ó ní wípé ó jẹ́ àmì wípé wọ́n jẹ́ alábàápín nínú májẹ̀mú yẹn. Nítorí náà ẹnikẹ́ni tí ò bá jẹ́ alábàápín nínú májẹ̀mú yẹn, ojú wo ni wọ́n máa fi wò? Wọ́n á sọ pé àjèjì, wọ́n á fojú àjèjì wò ó, wọ́n á fojú wípé ẹ wo orúkọ tí wọ́n pè wọ́n nínú ibi tí mo kà yẹn, wọ́n pè wọ́n ní kèfèrí. Ọkọ tabaka ẹsẹ̀ kejì, ó ní pé ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, nígbà tí wọ́n rí wípé a fi ìhìnrere ti àwọn aláìkọlà, àwọn tó pè ní aláìkọlà ní ẹsẹ̀ keje yẹn, tẹ́ bá lọ sí ẹsẹ̀ kẹjọ, ó ní nítorí ẹni tí ń ṣiṣẹ́ nínú Pétérù sí àpòsólì ìkọlà, òun kan náà ni ó ń ṣiṣẹ́ nínú mi fún àwọn kèfèrí. Àwọn náà náà ń pè ní kèfèrí àti àwọn aláìkọlà yẹn, nítorí pé wọn ò gbàgbọ́ nínú gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin Ọlọ́run àti àwọn ọmọ Ísírẹ́lì. Ara nǹkan tí wọ́n fi ń pè wọ́n ní kèfèrí nìyẹn. Nítorí náà nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ọ̀nà méjì tàbí ojú méjì tí wọ́n fi ń wo àwọn èèyàn tó fi dìgbà yẹn, tó fi dìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, òun náà ní wípé nínú kó jẹ́ ìkọlà tàbí aláìkọlà. Ẹ má gbàgbé wípé ibo ni Jésù Kristi ti gbéṣẹ́ lé wọn lọ́wọ́? Àwọn wo ni Jésù gbéṣẹ́ lé lọ́wọ́ ńgbà yẹn? Gbogbo wọn pátápátá ọmọ Ísírẹ́lì ni wọ́n, Júù ni wọ́n. Nítorí náà àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká wọn àti àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú sáà wọn, àkókò wọn, agbègbè wọn, òun náà ni ó máa jẹyọ jù nínú àwọn nǹkan tó jẹ́ wípé àwọn máa fi ṣèwàásù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé wọ́n ń sọ nípa àwọn ìkọlà, àwọn onílà àti àwọn aláìkọlà. Ọ̀nà méjì tí wọ́n pín àwọn èèyàn sí níbẹ̀ nígbà yẹn nìyẹn. Paul wá ń sọ báyìí wípé iṣẹ́ tọ́lọ́run gbélé òun lọ́wọ́ ò ní pé ó rán òun sí àwọn aláìkọlà, ìyẹn ni kí àwọn kèfèrí, àwọn tó jẹ́ pé wọn ò kì í, wọ́n máa ń fojú tẹ́ńbẹ́lú wọn, wọn ò kì í náání wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n rò pé àwọn wọ̀nyí wọ́n jẹ́ àjèjì, kèfèrí ni wọ́n, wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nǹkan tí wọ́n máa ń ojú tí wọ́n fi máa ń wò wọ́n nìyẹn. Ó wá sọ pé àwọn yẹn gan lọ́lọ́run rán òun sí. Kí ni nǹkan tí mo fẹ́ mú yọ nínú ẹ̀kọ́ yìí? Mo fẹ́ sọ fún wa wípé a ti sọ fún wa pé Paul jẹ́ àpòsólì sí àwọn aláìkọlà. Mo lè àwọn oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì mo fẹ́ sọ fún wa, ṣùgbọ́n tó pé àyè lè máa gbà mí. Nítorí náà àwa tó kẹ́ bá ń kọ nǹkan sílẹ̀, a lè kọ sílẹ̀, a lè kọ ìṣe àwọn àpòstélì, ìṣe àwọn àpòstélì orí 9 ẹsẹ̀ 15, orí 9 ẹsẹ̀ 15. A lè kọ ìṣe àwọn àpòstélì orí 13, orí 13 ẹsẹ̀ 46 sí 47. A lè ìṣe àwọn àpòstélì orí 15, orí 18 ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6. Ẹ̀já tún kọ ìwé iṣẹ́ àwọn àpòsólì orí 22, orí 22 ẹsẹ̀ 21. Àwọn gbogbo àwọn ẹsẹ̀ yẹn, kí ni nǹkan tí wọ́n sọ? Nǹkan kan náà ni mo fẹ́ fàyọ nínú gbogbo àwọn ẹsẹ̀ yẹn. Kí ni nǹkan táwọn ẹsẹ̀ yẹn sọ? Gbogbo wọn ni wọ́n tọ́ka sí wípé lóòótọ́ ni Paul jẹ́ àpòstélì sí àwọn aláìkọlà. Àwa fẹ́ sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwọn náà máa ń fojú yẹn wo ara wa wípé ibo lọ́lọ́run rán wa sí, àti pé kí ni nǹkan tọ́lọ́run gbélé àwa lọ́wọ́. Torí pé ẹni tá à ń sọ yẹn, Paul là ń sọ yẹn. A ti sọ nípa iṣẹ́ tọ́lọ́run gbélé òun lọ́wọ́. Báwo làwa náà ó ṣe mọ iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́? Nítorí pé ìbéèrè, pàápàá jùlọ ẹni tó bá ní ìtara láti sin Ọlọ́run, ara àwọn ìbéèrè téèyàn máa ń béèrè ni. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé bóyá ó kàn rí pé nínú ọkàn òun ṣàmọ̀ pé òun níṣẹ́ ìrànṣẹ́, ṣùgbọ́n kò mọ ọ̀nà bóyá Bí òun ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn, tàbí irú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pè òun sí, tàbí nǹkan tọ́lọ́run fẹ́ kó òun wàásù, tàbí àwọn tọ́lọ́run rán òun sí, tàbí ìgbèríko tọ́lọ́run rán òun sí, tàbí ìlú tọ́lọ́run rán òun sí, tàbí ọ̀nà tóun ó gbà jẹ́ṣẹ́ yẹn. Gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó jẹ́ wípé ní ìbẹ̀rẹ̀ kò kí ń farahàn ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ jẹ́ kí n sọ fún wa, níbẹ̀rẹ̀ kò kí ń farahàn. Ìdí ẹ̀ ni wípé iṣẹ́ méjì, ọ̀nà méjì la lè pín iṣẹ́ Ọlọ́run sí. Ọ̀nà kínní òun ni wípé Ọlọ́run ti rán gbogbo wa níṣẹ́ sẹ́yìn pé nínú àkórí ẹ̀kọ́ tó kọjá, nígbà tí mò ń sọ nípa wàásù ọ̀rọ̀ náà, mo sọ nípa eléyìí ní abẹ́ ìgbà tí mò ń sọ nípa ìwàásù ìhìnrere, bó sì yẹ ká máa wàásù ìhìnrere fún àwọn ẹlòmíràn. Nítorí náà, iṣẹ́ kan wà tọ́lọ́run ti gbélé gbogbo wa lọ́wọ́ nípa pé ká wàásù ìhìnrere, àwa tá a ti jẹ́ onígbàgbọ́, tá a jẹ́ Kìrìsìtẹ́nì. Iṣẹ́ ìkíní nìyẹn. Ìkejì ó ní wípé nínú àwa tá à ń wàásù ìhìnrere, nínú àwọn onígbàgbọ́ yẹn náà, Ọlọ́run ó tún wá pe àwa kan tí ó wàá fún wa ní ọ̀nà kan tó fi fẹ́ ká jẹ́ṣẹ́ yẹn tó lè yàtọ̀ sí àwọn yòókù. Ẹ tẹ́tí sí nǹkan tí mò ń sọ. Kò ń sọ pé Ọlọ́run ó pè wá láti ṣiṣẹ́ tó yàtọ̀ sí èyí tó ti rán gbogbo wa. Rárá, yóò fún wa ní ọ̀nà tó jẹ́ wípé a ó tún fi jẹ́ iṣẹ́ yẹn, iṣẹ́ kan náà tó jẹ́ pé ibì kan wà tó jẹ́ pé ó fẹ́ rán wa sí. Ìgbà míì wà tó jẹ́ pé a lè pété pèrò láti lọ síbì kan. Pọ́ọ̀lù náà, ó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù náà. Nígbà tí Pọ́ọ̀lù tí ó ń sọ wípé òun fẹ́ lọ sí Tẹsalóníkà, ẹ̀mí Ọlọ́run sọ pé rárá, kó má lọ. Síbẹ̀síbẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ò ní pé Pọ́ọ̀lù fẹ́ lọ wàásù ńbẹ̀ ni o, ṣùgbọ́n síbẹ̀ ẹ̀mí Ọlọ́run ní kó má lọ. Sẹ́mi Ọlọ́run ó wàá sọ wípé kí ó má lọ wàásù ìrere ni? Rárá. Nǹkan tẹ́mi Ọlọ́run ń ṣe fún ni pé, torí Kẹ́mi Ọlọ́run ò lè tako ọ̀rọ̀ Ọlọ́run, kò ní tako ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tọ́rọ̀ Ọlọ́run sọ ni pé ká lọ sí gbogbo ayé láti wàásù ìrere. Nítorí náà, bí Pọ́ọ̀lù ṣe pinnu wípé òun fẹ́ lọ sí Tẹsalóníkà láti lọ wàásù ìrere yẹn, ẹ̀mí Ọlọ́run sì fẹ́ kó wàásù ìrere, ṣùgbọ́n kò ń ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run ló ti fẹ́ kó wàásù ìrere. Macedonia ló ti fẹ́ kó wàásù ìrere. Nítorí náà, ó ń láti fi ìran hàn án láti lè jẹ́ kó mọ̀ wípé ibi báyìí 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 ni mo ti fẹ́ kó wàásù ìrere. Nítorí náà, ibi tá a bá ti ń ṣiṣẹ́ tọ́lọ́run rán gbogbogbò, tó rán gbogbo wa, ibẹ̀ náà láti máa gba àwọn ìṣípayá tó jẹ́ wípé yóò tọ́ka wa sí àwọn ọ̀nà kan tọ́lọ́run fẹ́ ká gbà jẹ́ iṣẹ́ yẹn, tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú ẹlòmíràn, ṣùgbọ́n tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú wa. Oríṣiríṣi àpẹẹrẹ mo lè fún wa, pàápàá jùlọ tá a bá wo inú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì. Ṣé mọ̀ wípé nígbà tí Ọlọ́run pè Pọ́ọ̀lù, lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ti ní nǹkan tó jẹ́ pé ó fẹ́ kó ṣe nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹsàn-án. Ọlọ́run ti ní nǹkan tó fẹ́ kó ṣe lọ́kàn. Síbẹ̀síbẹ̀, ó ní láti darapọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́, láti máa péjọpọ̀ pẹ̀lú wọn, láti máa ṣe ohun gbogbo tí wọ́n ń ṣe pẹ̀lú wọn. Láàárín ibi tó ti ń ṣe yẹn lọ́wọ́ lọ́lọ́run ti wá sọ wípé kí wọ́n ó ya òun àti Bánábà sọ́tọ̀ síṣẹ́ tó ń ti pè wọ́n sí yẹn, ni pé síṣẹ́ kan pàtó tó ń ní lọ́kàn tó ń fẹ́ rán wọn. A rí àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ pé àwọn níṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n wọ́n ì fẹ́ darapọ̀ mọ́jọ mi, wípé bóyá kí wọ́n ti ọ̀kọ́ bẹ̀rẹ̀ nínú ìjọ kan náà, bóyá àwọn máa ṣe ẹni tó ń ṣe Sunday school teacher ni o, bóyá wọ́n máa ṣe ẹni tó ń kọ́ àwọn ọmọ ní àwọn ọmọ kéékèèké ní ọ̀rọ̀ Ọlọ́run nínú ilé ìjọsìn ni o, àti oríṣiríṣi àwọn iṣẹ́ tó wà níbẹ̀. Wọ́n ìfẹ́ ṣe nítorí pé wọ́n máa sọ pé "I know my call, mo mọ nǹkan tọ́lọ́run pè mí sí, báyìí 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 ni." Ibì kan láti kọ́kọ́ bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ láàárín èyí tọ́lọ́run fún wa ní tó fún gbogbogbò. Ìgbà míì wà tó jẹ́ wípé bá a ṣe bẹ̀rẹ̀ gan, a nílò kọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a nílò kọ́lọ́run bá wa sọ̀rọ̀ ní specially nípa ẹ̀ rárá àti rárá. Pé kéèyàn wàásù ìhìnrere fún àpẹẹrẹ, a nílò kọ́lọ́run bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀nà tá a fi wàásù ẹ̀ nígbà tó bá yá, tó bá yàtọ̀, Ọlọ́run ó jẹ́ àmọ́. Ó ṣẹlẹ̀ sí Fílípì náà. Nígbà tí Fílípì tó lọ wàásù ìhìnrere, kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó wàásù ìhìnrere ní Samaria? Lẹ́yìn ìgbà yẹn lẹ̀mí Ọlọ́run ẹ̀sẹ̀ wá sọ fún un, ló wá ẹ̀sẹ̀ bá fẹ́rẹ̀ ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fún un ní ìtọ́nisọ́nà wípé ní báyìí, ìwẹ̀fà tó ń lọ yẹn, ó yá, lọ bá ìwẹ̀fà yẹn. Ṣùgbọ́n ó ti kọ́kọ́ wàásù gẹ́gẹ́ bí ẹni tá a fún ní àṣẹ, gẹ́gẹ́ bí a ṣe fún gbogbo èèyàn náà ní àṣẹ láti lọ wàásù ìhìnrere Kristi. Bó ṣe rí Fèmí náà nìyẹn. Fún àpẹẹrẹ, mo lè fi ara mi ṣe àpẹẹrẹ lórí eléyìí tó jẹ́ pé kí n tó bẹ̀rẹ̀ sí í ṣe ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ní orí ayélujára, oríṣiríṣi nǹkan ni mo ti ṣe nípa pé à ń wàásù ìhìnrere Kristi. Ní ìgbà míì, ìgbà tí mo tiẹ̀ kéré, mo rántí ìgbà tó jẹ́ pé mo jẹ́ bí ọmọ ọdún 13, 14, 15, kò sí bí mo ṣe lè wọnú mọ́tò tí mi ò lè wàásù. Ibikíbi tí n bá ń lọ, ìjọ́ tí n bá wọ mọ́tò báyìí tí mi ò bá wàásù, Ó máa dàbí ìwà pé ẹ̀rí ọkàn máa bẹ̀rẹ̀ sí jẹ́ mi ni pé, ah, mo sì ti fowó mọ́tò yẹn, mo ti fowó ẹ̀ ṣòfò. Bẹ́ẹ̀ ló ṣe máa ṣe mí. Ìgbà míì wà tó jẹ́ wípé màá lọ́ra láti ṣe gangba mi, tó yẹ pé tí n bá wọnú mọ́tò báyìí, tó yẹ pé ẹ̀mí Ọlọ́run á máa sọ fún kí n wàásù ìrere, ṣùgbọ́n máa rò pé, ah, ṣé mi nìkan ni? Ṣé mi náà ò tiẹ̀ lè jókòó sínú mọ́tò kí n gbádùn ara mi, kí n fẹ̀yìntì débi tí mò ń lọ ni? Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run níṣẹ́ tó fẹ́ kí n ṣe, nítorí náà ó ń lò yẹn láti sọ pé kí n wàásù ìrere, kí n bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Nítorí náà mi ò kì í ṣe pé mo ti débi tí Ọlọ́run fẹ́ kí n dé náà, ó sì ní àwọn nǹkan mìíràn tó jẹ́ pé yóò tó fi hàn mí láti ṣe. Ṣùgbọ́n ibi tí mo wà yìí, ọ̀nà tí mo ṣe débẹ̀ náà nìyẹn, mo ṣe débi tí mo wà yìí náà nìyẹn. Nítorí pé Ọlọ́run á sọ nǹkan kan, màá ṣe. Ọlọ́run, nǹkan tí wọ́n sì ń pè ní iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Àbí kí ni wọ́n ń pè ní iṣẹ́ ìránṣẹ́? Tá a bá tiẹ̀ mọ nǹkan tí Bíbélì pè ní iṣẹ́ ìránṣẹ́ gan, tá a bá wo ọ̀rọ̀ yẹn tí wọ́n ń pè ní iṣẹ́ ìránṣẹ́ yẹn ni pé iṣẹ́ ẹni tí a ránṣẹ́. Nítorí náà ẹni tá a ránṣẹ́ yóò gbọ́ ni wípé kí ni ẹ sọ pé kí n ṣe. Tó bá ti gbọ́ nǹkan tí wọ́n sọ pé ẹ sọ pé nítorí náà a lọ ṣe. Fún gbogbo wa pátápátá, Ọlọ́run ti sọ nǹkan nínú ọ̀rọ̀ rẹ̀ nípa nǹkan tó fẹ́ ká ṣe. Bá ó ṣe wàásù ìrere Kristi, pé ká lọ sí ìgbà ká wà wàásù ìrere Kristi. Níbi tá a bá ti ń sìn yẹn lọ́wọ́, tí nǹkan míì wà, tá a bá yẹ kí ọ̀nà mìíràn wà, ibò mìíràn wà tọ́lọ́run fẹ́ rán wa sí, yóò ṣe kí ni, yóò rán wa síbẹ̀. Gẹ́lẹ́ bí ẹ̀ náà bá ṣe fi Pọ́ọ̀lù ṣàpẹẹrẹ nìyẹn wípé lóòótọ́ lóòótọ́ gbogbo wọn ń wàásù ìrere Kristi, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kóun wàásù láàárín àwọn aláìkọlà. Ṣùgbọ́n wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbì kan, Ọlọ́run wá fún un ní ìdarí. Àmọ́ àdúrà mi ni wípé gbogbo àwọn tó bá jẹ́ wípé à ń retí ìdarí lórí iṣẹ́ ìránṣẹ́, etí wa ó là láti gbọ́ ìdarí yẹn lórúkọ Jésù. Ojú wa ó ṣí láti rí ìfẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. Nínú iṣẹ́ ìránṣẹ́, àní ṣìṣe, àní ṣìrìn ní orúkọ Jésù Kristi. Àwọn nǹkan tó bá wà ní ọkàn Ọlọ́run fún wa, tó wà lọ́kàn Ọlọ́run fún ayé wa, ojú wa ó mọ́lẹ̀, yóò yè kooro lọ́kàn wa, a ó rí gedegbe, yóò fara hàn wá dáradára, a ó sì rìn ní ọ̀nà tí Ọlọ́run fẹ́ ká rìn gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.